Abo ni wọ́n lé kiri, wọ́n bá yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà bò sá tẹ̀lé, ajágbóró abìnrin
Especially tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Máa gbọ́, ṣòro obìnrin wọ́n wà sáyé, wọ́n wà nínú ayé láti tọ́jú wọn ni. Títí wa ni ládẹ̀ ti tọ́jú obìnrin.
Ẹni tí mo rí orí o, ìyàwó ẹ̀ ló ń bọ̀ iná. Jennifer, of course.
Oh, Jenny baby.
Ó fi mí lẹ̀ jàre, kó má jẹ́ ní mi rárá.
Kí ló ń ṣe?
Ìwọ dé látànà, kó má tiẹ̀ lè pè mí.
Ah baby, má bínú sí mi. Dádì ló gbé mi wá lánàá. Nǹkan tó lọ ó dẹ̀ ilẹ̀ ti ṣú díẹ̀, so mi ò lè jáde mọ́. Jọ̀ọ́.
Jennifer ọ̀gá o, ṣé nítorí o ti rọ́pò ẹ́ńsìn ni ò jẹ́ kó kí àwa?
Má bínú jàre D1, mi ò fẹ́ fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ni. Anyway, ṣé wà okay?
Mo wà okay. Mo ti máa ń sọ fún ẹ pé kò fọkàn ẹ balẹ̀. One and only ní ẹ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà. Ṣùgbọ́n.
One and only indeed. Abẹ́yẹn ọkùnrin kọ́.
Òótọ́ mà ní nǹkan tó ọ̀rẹ́ mi sọ. Ah baby, tọ́ra ń jẹ́ kí n wò ẹ́ dáadáa. You are looking more beautiful.
Okay o, wò mí o. Wò mí kó tún tún mi wò.
Oh. Wow, Jennifer, I love you so much.
I love you too.
Àmọ́ òrí pé olóríire ni mí ṣá.
Ìwọ nìkan kọ́ lolóríire, olóríire lèmi náà.
Kò lè tó tèmi o. Orí nǹkan bàǹtàbàǹtà tọ́lọ́run fi ṣèkẹ́ mi. Jennifer, ìwọ ni màá bá lọ o, Jennifer.
O ṣọ́ pé èmi ló fẹ́ bá lọ.
Yes.
True.
I love you so much.
I love you too.
Thank you. No, ladies tó wà bí náà. Oh. Ju wọn, mo ń bá ẹ sọ̀rọ̀ náà. A ní bá mi wo ètò fine jù náà àwọn ladies.
Bámidélé, jọ̀ọ́ torí Ọlọ́run má disturb me time tí mo wà. Ṣé o ti yẹ? Ó kàwé, ó kàwé, ó mọ bó ṣe ń pass. Jọ̀ọ́ torí Ọlọ́run má disturb me.
Kí là ń sọ? Kí ló ń sọ náà?
Ooo.
Uncle, ṣé kò sí problem? Ṣé bí lẹ́tà àbúrò ẹ ló sọ pé nǹkan?
Òun ní na wo má da ọmọ yẹn lóhùn, ẹni tó máa dà láàmú ló ń wá.
Aláwọ̀ ti yẹ.
Ó máa kọ sínú lẹ́tà pé tíṣà òun làwọn fẹ́ rí mi. Wo ibẹ̀ yẹn dẹ̀ máa ń ro mi lójú o, ó máa ń ro mi lójú gan.
Bọ̀ ṣé bí boarding ló sọ pé wà?
Ẹ nà ó.
A dúpẹ́ fún Ọlọ́run pé o wà láyé, o tún wà láyé. Ìwọ dẹ̀ ló dàbí bàbá àti ìyá yẹn sí. A ò ṣáà ní kó lọ sódìdí Èkó kó lọ pe àwọn parent yẹn wá pé kán wá yọjú sí wọn. Ìwọ náà ló wà ní àbá ẹ̀ náà, àbí kí ló rò?
Èmi náà support nǹkan tí Bámidélé sọ Dayọ̀. Ṣé orí ìwọ ló wà ní ẹ̀bà sí school àbúrò ẹ̀ tí wọ́n bá lọ bẹ́ẹ̀ sìn nítorí bá bẹ́ẹ̀ sọ́n bẹ́ẹ̀ yẹn, so wàá get across sí mọ́mísí, kò ní ìdí pé bí wọ́n ń dààmú ara wọn lọ síbẹ̀ yẹn lóòótọ́.
Ṣe ń gbá àwọn bàbá burú? Ṣé nǹkan tí mò ń sọ nìyẹn? Ẹ ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mi náà máa ní nǹkan kan láti ṣe. Ẹ èmi náà exam la fẹ́ ṣe yìí, ó máa ní nǹkan tó bí yẹ kémi náà ṣe tí mi ì tí ì ṣe. Ẹ àti pé bẹ́ẹ̀ yẹn máa ń ro mí lójú ni, ó máa ń ro mí lójú gan.
Ó dàgbọ́, màá tẹ̀lé ẹ lọ.
Ẹ
Èmi gan tẹ̀lé ẹ.
ó ti lọ ń gbà yẹn, ó ti lọ. Ṣẹ̀rẹ́ àwọn teachers ẹ̀ Tèmítọ́pẹ́, àsìkò tó máa mọ̀ pé ó ní bàbá tó pọ̀ rè.
Àwọn ẹ̀wọ̀n wo bí náà Dayọ̀. Jọ jẹ́ ká mú tiẹ̀ lókè ìṣòro kan tí mo ti ń kojú ẹ̀ látẹ̀kàn mà ní. Wo àwọn pictures yìí, ta ló wò kó fine jù náà àwọn babies tó wà bẹ́ẹ̀? Rúkà lélẹ̀, Rúkà. Ẹ Rúkà ni. Mọ́mí ẹ̀ ó ní ìyá lọ́jà Ajítádùn.
Kò fine rárá, kò dáa.
Bọ́lá lélẹ̀, bishop ní dáàdì ẹ̀, òun ni alága bishop Ẹ̀gbá Ìbẹ̀rẹ̀kòdó diocese.
Kí ló ṣorí ẹ̀?
Ó pààkì irun sẹ́yìn ni.
Ẹ́ẹ̀, mi ì rí dáadáa ni.
Ó rí i pé parking náà pé parking.
Ìwọ lọ́wọ́ ẹ̀gbẹ́ bí ni mo rí, mi ì rí lọ́wọ́ ẹ̀yìn. Kò kọ́ ó ọjù, kò dáa rárá.
Ṣọlá nìyẹn. Ṣọlá. Ṣọlá bèè ó rọ́mọ.
Ọmọdà.
Ó ní.
Ọmọdà.
Eléyìí.
Ṣáwọn méjì mo ní wọn dá, òun ò bọ́ sí rárá. Ilé ni ọmọ yẹn tó fi ń tàn èrè.
Bá mi kó kinní jàre. Kíni orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Eléyìí Rúkà, Rúkà yóò fine. Rúkà yóò fine.
Ìwọ mọ̀ pé o fáyín tẹ́lẹ̀, kí ló wá fi wọ́n mi fún?
Ìyá ń jẹ, ìyá ń jẹ tí bá fẹ́ òní.
Ẹ ń gbọ́ bíjà.
Ẹ kúrò bíjà lúkà mi.
Ọ̀rẹ́ ẹ̀ ní pọ́blẹ́mù o.
Sẹ́yìn tó fáyín jù.
Ó sì tó dánú lọ.
Ojúlóge, èló ni owó wa o?
820.
Ah, ṣó ti tó yẹn ni?
Kí ni tiẹ̀ ń bẹ̀? Ìgbà tó ń jẹ tán adìyẹ mọ́ itan ewúrẹ́, ṣé o mọ̀ kó yẹ kó ti tó bẹ́ẹ̀ yẹn?
Láti ẹ̀dá ló ń jàre, tí mo kọ́ bẹ́ẹ̀ tó dùn wọn ló pa, tí kò dùn lẹ́nu ẹ̀ ni.
Mi ìmọ̀ pé inú àwọn ilé ọ̀bọ̀dá o.
Ojúlóge ọmọ tó dùn gbà ṣé ìtókù máa mú lọ? Fúra mineral.
Ẹ ṣe, but bọ̀dá, Àyìnkẹ́ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń pè mí lójúlóge, mi ò mọ bí tẹ́ ti gbọ́ o.
Ẹ wo ọmọdé yìí ò máa mọyì ara ẹ̀. Ojúlóge, ṣé wo mọ̀ pé ojú ló ṣe sí ni? And gbogbo nǹkan tó bá dẹ̀ ti dá a láyé yìí, òun ni wọ́n máa ń qualify pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ yẹn. Ojú, ojú, ojúlóge.
Ha! Ẹkùn, Àlàbí the lover boy.
Má dá wọn lóhùn jàre. Tí a bá fẹ́ ríra, ṣó possible ká ríra wa?
Ṣé kò sí?
Ọmọ tó dàbí tiẹ̀ ò yẹ kó máa béèrè irú ìbéèrè yẹn o.
Ẹ tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, èmi náà wà ní.
Ó ṣe gan, ọbẹ̀ ń dùn bèbè.
Ṣẹ́jú ní bàrá àjọ ọmọ náà.
Ṣẹ́yìn náà rí i pé nǹkan tí ọmọ yẹn pọ́n sẹ́yìn burú jáì. Ó le jù.
Ah, ah, Àlàbí, Ọlọ́run á máa ṣú ẹ. Dúró lójú wọn. Kí ni ajá àwọn obìnrin tó máa ń rí lára egungun Bámidélé náà tó máa fi ń fẹ́ pọnlá? Dúró Bámidélé, ṣé máyẹ̀hùn ló ń lò fún wọn ni?
Ẹ jẹ́ ká mọ́sẹ̀ kan, á tún lè tẹ̀lé sí. Alájọ̀dún kọjá orí nǹkan fún bàbá rẹ̀ bàbá rẹ̀. Ṣé Àlàbí ló dá lọ́wọ́ ọkùnrin?
Ò ní ṣorí burúkú. Wàá fáyìn ju dáàdì tiẹ̀ lọ. Ọmọ rèé. Ojú lóge.
Irun ẹ̀yìn ti já, ó yẹ kó fọṣẹ sí i náà.
Wo fi mí lẹ̀ jàre, kò sẹ́ni tó ń wò mí, ẹ́ ṣebí school la wa.
Kò sẹ́ni tó ń wù ẹ́.
Kò sí.
Kò sẹ́ni tó ń wù ẹ́. Òun ló tí mọ́ ẹ lórí tó lè fọṣẹ sí, kò dẹ̀ sẹ́ni tó ń wù ẹ́.
Màá ṣe.
Ẹ tó bá ti purọ́ fún mi tán kó dákẹ́, kò sẹ́ni tó ń wù ẹ́ níwọ̀n.
Màá ṣe.
Ẹ ṣé gan, inú mi dùn gan bí mo ṣe rí yín lẹ́nu. Ẹ mo rí i pé nǹkan tẹ̀yin rò lọ́dọ̀ tí àti nǹkan táwa náà rò lọ́dọ̀ tiwa ó jọra wọn. Tá bá dẹ̀ lè máa bá lọ báyìí, a máa délẹ̀ lérí. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kẹ́ ẹ ṣe o. Ṣé irú àwọn ọmọ báyìí wọ́n need encouragement, a gbọ́dọ̀ gbárùkù tí wọ́n dáadáa. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣé gan. Ṣùgbọ́n tẹ́ bá tún wá délé, ẹ bá mi sọ fún wọn dáadáa àtàwọn ọmọ mi káwọn náà kí wọ́n support wa gbogbo akalè débi tá à ń lọ lásìkò. Ọlọ́run á jẹ́ fún wa ṣe. Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ ṣe gan sa. Ọlọ́run dẹ̀ ní da ilé àtọ̀nà tí yín náà rò. Ẹ ṣé púpọ̀.
You're welcome. You're welcome. You're welcome.
Ẹ ṣe ẹ kú iṣẹ́ náà.
You're welcome. You're welcome.
Ọlọ́run yọ ẹ, mo rò pé wọ́n máa complain nípa ẹ̀ ni.
Complain kẹ̀, ọmọ jẹ́jẹ́ lèmi o, àbí àánú?
Àwọn ò kì í jà o, jẹ́jẹ́ lọmọ Èkó wa máa ń.
Ẹ láìkẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe yẹn gan-an ni kẹ́ ṣe máa ṣe. Ẹ máa fa wàhálà rárá o.
Ọ̀gá Ọ̀tọ́pẹ́, ṣé ìwọ wà nínú kó introduce ọ̀rẹ́ ẹ̀ sí wa? Àbí ẹ̀ṣẹ̀ ni téèyàn bá introduce arẹwà formally?
Èèwọ̀ ọkọ, ẹ má bínú. Àánú Olúwapọ̀ lórúkọ ẹ̀. Àánú, Bọ̀dá Délé nìyẹn, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi.
It's a pleasure meeting you.
Ẹ káàsán.
Ó ti pẹ́. Báwo ni?
Mo wà òkè.
Jọ kí lorúkọ yẹn lẹ́ẹ̀kan sí?
Àánú Olúwa pọ̀.
Àánú Olúwa pọ̀.
Bó bá yà lọ́tún, wá yà lósì, bóyá
Ọlọ́mọ kan tiẹ̀ broke lọ́wọ́ ẹ̀ gan seriously.
Àwọn mọ́mì tí mo dẹ̀ expect message wọn pé kankan tiẹ̀ send kankan sí mi, mi gbọ́n kankan látọ̀dọ̀ wọn. Tí ẹ jẹ́ kó rẹ̀ mí.
Kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Ẹni tá a bá sùn tì náà là ń jẹun pálọ̀ náà ló jẹ́ kí n sọ fún ẹ. Ìwọ ni màmá mi, ìwọ ni everything tí mo ní.
Okay, you know I always do that for you. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin ọkùnrin yẹn nice, ẹ sì máa yọ nǹkan kan ṣe ṣáà ni.
Jennifer, ṣé nítorí pé mo sọ fún ẹ pé mo ní change ẹ ni o ṣe ń sọ gbogbo àwọn nǹkan tó ń sọ sí mi? Wẹ́wẹ́wẹ́, má worry, di owó ẹ̀ mú, di owó ẹ̀ mú, màá wá máa yín sort ara mi out.
Má bínú.
Ah, di owó ẹ̀ mú, di owó ẹ̀ mú.
Má bínú, I'm sorry.
Mo fẹ́ gbà mí gbọ́ mọ́ wọn. Àǹtí èèyàn bá dẹ̀ ti gba ara wọn gbọ́, àwọn méjì tàbá ti lè gba ara wa gbọ́, kí ló kó sọ pé à ń lọ fara wa fún? Ṣo ní Bible inú bàgẹ́?
No.
Ó dùn mí gan-an. Ká lọ ní Bible bẹ́ẹ̀ nígbà ní kò gbé jáde, kò ṣí síwèé Job kájọ fi búra. Mi ò lẹ́lòmíì lẹ́yìn ojú kan làdá ní. Báwo ni mo ṣe máa rí ẹ́ńlẹ̀ tí màá tún máa sáré káàkiri lọ síbi kan?
Irọ́ ló ń pa.
Dayọ̀.
Ẹ kú ìjókòó.
Ojúlóge. Báwo ni ṣe wà pa?
Ooo, bọ́dá ju wọn. Mo ti sọ fún yín pé kẹ́ má máa pè mí lójúlóge mọ́.
Orúkọ tí ọkọ yín sọ yín, òun lẹ́ni ká máa pè yín mọ́. Ẹ jọ̀ọ́ madam, kí lẹ fẹ́ ká máa pè yín o?
Àyìnkẹ́ of course.
Ẹ èmi ò ní pẹ̀lú ojú oge mọ́, but on one condition. Tó bá ti lè bá mi wá ọmọge tó rẹwà bíi ti ẹ̀ báyìí tó dùn tó ṣe fi ṣàyà.
Ẹ tó bá jẹ́ yẹn, ẹ má wọrí iṣẹ́ tí gbọ́. Ṣé ọ̀rẹ́ yín wà lé?
Délé.
Bẹ́ẹ̀ni.
Elé. Ǹgbọ́n ṣé Délé wà nílé?
Èmi ò mọ̀.
Ṣé ẹ̀yin ò sí nílé tẹ́lẹ̀ ni?
Jọ̀wọ́ bí.
Sórí, wòran. Agbára ọ̀run wá gbé. Hello?
Hello. Hello.
Tó bá ń gbọ́ mi, èmi ò gbọ́ ẹ o. Dayọ̀.
Ẹ ìta. Hello. Ẹ ìta. Hello. Kí ló wá ń ṣe network bá? Hello.
Èyí nẹ́tíwọ̀kì máa bá a lò. Dayọ̀.
Mo gbọ́ ẹ o.
Eṣinṣin kú sójú ọtí. Ajágbòrò kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Abo ni wọ́n lé kiri, wọ́n máa yà lọ́tún, máa yà lọ́sì, bóyá wàrà bò sá tẹ̀lé.
Network Nàìjíríà yìí wá ti bàjẹ́ tán pátápátá.
Ajágbòrò abìnrin alẹ́sẹ̀.
Bóyá kí n dẹ̀ lọ wọnú ilé.
Mo mọ̀ pé ọ̀rẹ́ mi Délé ò lè wà nínú ilé látẹ̀kàn. Kó dẹ̀ máa gbóhùn àwọn ọ̀rẹ́ kó má bọ́ síta. Délé ò sínú ilé.
Délé. Ṣé pé àwọn wà nílé látàárọ̀ ká ti ń pariwo orúkọ ẹ̀ tó gbọ́?
Ojúlóge mi, mo ti sùn lọ ráúráú.
Délé, yẹ kó wà nílé yìí. Ọlọ́run ti ní ojúlóge onírìn lásán wá ni.
Mo yẹ jíǹsì, mo kàn ti rántí pé mo fẹ́ ra nǹkan junction bí mo yẹ jáde síta ni. Má bínú sí mi ṣùgbọ́n. Ojúlóge. Má bínú sí mi ṣùgbọ́n.
Tó bá dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, ṣáà máa bọ̀ ọ́nú ilé.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀ ojúlóge.
Wọ́n ìmọ̀ parẹ́ o. Wọ́n ní bí ṣe tó wà nílé sìn.
Kí n tiẹ̀ ẹ́ kí ni ti tiẹ̀ ń bẹ̀? Kí ni tiẹ̀ ń bẹ̀ jù wọ́n? Ṣé ìwọ mọ̀ pé ní bá mọ iṣẹ́ ń jẹ dandan ni kó mọ tinú ẹ̀ yọ ni? Yeah.
Dayọ̀. Ṣé ìwọ kọ́ ni Délé ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Èmi báwo kò lè jẹ́ mi ló pè é, èmi tí mo wà ń ta mi màá máa pèèyàn tó wà nínú ilé àkókè ń ṣe mi.
Bọ̀ orúkọ ẹ ló dá kó tó bọ́ta nulẹ̀.
Irọ́ kò lè jẹ́ Dayọ̀ tọ̀dọ̀ mi, Dayọ̀ mi kọ́.
Anyway, níbo ni Délé òun wá bàbá ẹ̀?
Bó ṣe ń sọ̀rọ̀ ní credit tán lórí fóònù ẹ̀, wọ́n á ní kó sáré get me níbẹ̀.
Credit ẹ̀ tán. Bọ̀ òun kọ́ ló pè náà, wọ́n pè ní.
Ẹ ẹ ẹ ẹ Wọ́n pè nígbà tí wọ́n pè, òun á receive ẹni yẹn. Ìgbà tó wá rí pé credit tán, ẹni yẹn wá ń pariwo, "Pè mí padà, pè mí padà, pè mí padà." Ó wá ní kóun sáré lọ, kóun lọ ra credit, kóun lè pẹ́ nìyẹn. Ó tiẹ̀ ní kí n yá òun nítọ̀dọ̀ mi, àmì mi náà ní credit.
Mi ò ṣáà like bí Délé ṣe máa ń ṣe báyìí ṣá. Ó kàn gbàgbé pé òun fìyàn sílẹ̀ sínú ilé.
Má bínú, má tọ́ padà sí.
Ló máa dé sí máa wọ̀ ní wọlé ló ń tẹ̀ wá ní ìsìn.
Má ti Má bínú ṣùgbọ́n.
Ṣé wọ́n lọ́dọ̀ rẹ̀? Wọ́n bá dá sí ẹ lọ́rùn, wà fúrí ààrẹ. Bóyá nítorí wọ́n ń bá mi bí ni gbogbo ẹ̀ ṣe ń ṣiṣẹ́.
Èmi kí ni ti gate man?
Mo ti bọ́ àbí dúró mẹ́.
Ah, ah. Ṣé lẹ́tà ẹyọ kan ló ń kálá kátún kálá tààrọ̀?
Tọpẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé kò tó ni?
Ọ̀rọ̀ ọkùnrin ò mà tó pọ́n.
Ó ń ṣe bíi ti Bámidélé. Irú ògbọ́n nǹkan tó kọ sínú lẹ́tà ni. Ó ní, "You are the sugar in my tea."
Sugar in my tea indeed. Ó jẹ́ sọnù kó má bàa sọnù.
Tọpẹ́, ṣé orí ọ̀rẹ́ mi ni ẹ́? Wàá bá mi gba nǹkan tí n bá fẹ́ ni. Olólùfẹ́ mi ni Bámidélé. Kó dẹ̀ bá mi gbàdúrà kọ́lọ́run ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa.
Ọlọ́run bá wa ní jẹ́ ó bu ẹ́ lọ́wọ́ o.
Àmín.
Àsìkò lecture máa ti tó.
Òótọ́ mà ní, máa bẹ̀ ẹ́.
Wàá dídé. Ah.
Hello. Dele, my son, how are you? Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé studies ń lọ? Kò sí problem much. Kò really sí problem. Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, ṣé mummy ẹ̀? Ẹ̀ ó máa tún ti gbé ìṣẹ̀lẹ̀ bóyá ń ṣe. Ẹ ó kàn rí díẹ̀ ni, ó kàn rí díẹ̀ ni, kì í ṣe nǹkan tó serious. Ẹ ó ti ń gba treatment, ó ti ń gba treatment. Doctor kan sọ pé BP ẹ̀ ló rise there, and for now I think condition is still stable. It's not, I don't think it's necessary ṣá. Ó ti ń wà okay, ó ti ń wà okay. Ẹ tó bá insist pé ó fẹ́ wá wò, tí o bá ti ní disturb any of your academic programs. Ẹ délé ni, délé ni, délé ni.
Ẹ jẹ́ ń bá sọ̀rọ̀.
Ah, okay. Ní sùúrù, ní sùúrù. Mummy ẹni, àjọ àpálọ̀ ń bí ni. Ẹ ló ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kó relax, jẹ́ kó relax. Èmi náà fẹ́ kó relax ní ti bọ̀ fọkàn ẹ balẹ̀. Ah, ah. Ẹ má worry. Ẹ ṣé bó tó ti fẹ́ wá wò, kò sí problem. Nǹkan kan tí mo mọ̀ ni pé mi ò sáfẹ́ kó disturb ẹ mẹ́. Ṣé o ní test? Na ok. Ẹ tó bá dọ̀tún là ń gbà ẹ. Tó bá dọ̀tún là. Ẹ àti pé ohun tí mo ṣe máa aláwọ̀ ẹ ni pé tó bá rí ẹ náà, bóyá tó dárayá díẹ̀. Ọmọ ọmọ mi. Ẹ no problem, a máa retí ẹ, a máa retí ẹ, kò sí problem. Just take care of yourself, ṣùgbọ́n. Mo ṣe máa ní. All right. Ó dàbọ̀.
Àní kẹ́ jẹ́ kí n tiẹ̀ kí nǹkan bá sọ̀rọ̀ lásán, my dear.
Màmá Délé, sórí condition tó wà yìí, ṣe ló yẹ kó fún rẹ nísìnyí? Ẹ́ àbí o gbọ́ wọn tí doctor sọ ni? Pé bó ṣe wà ní condition in fact, ṣe ló yẹ kó máa relax. Ẹ́ ah, no, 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 mi ò fẹ́ fún wàhálà o, please o. Ah, okay. Wo time pàápàá. Even though ti tó time pé kó lo drugs ẹ. Jẹ́ kí n wá lọ bẹ́ẹ̀ kó drugs ẹ. Pẹ̀lẹ́. Ọmọ pé kò yẹ kó máa ṣe wàhálà báyìí. Àwọn oníṣẹ́ àlọ́pọ̀ náà. Ok, jẹ́ kí n bẹ́ẹ̀ kó drugs ẹ.
Délé, nígbà tí wọ́n lè ṣe da gbogbo eré báyìí.
Ah, oh, jù wọ́n bá mi ṣa gbogbo ẹ̀ náà. Ah, jù wọ́n.
Délé, ṣe bá aṣọ tó lóun wá rí.
Níbo ló ti rí lọ?
Ṣé bí wọ́n lọ sa sórí wáyà mẹ́?
O ṣe, o ṣe bàbá.
Gbàjọ́.
Ṣé ẹ̀gbọ́n náà rẹ?
Ọjọ́ ló máa dé báyìí.
Wo, mi ò ní pẹ́, mo kàn fẹ́ yọjú sí wọn kí n padà nù.
Ẹni wọ́n sì lè lọ
Délé, ṣé ìwọ ni dókítà ni? Àbí kí ló fún ẹ l'assurance pé tí mọ́mí bá ti fojú rí ẹ, wọ́n máa wà òkè?
Ọ mo mà mọ̀ wá ara léèrè, kì í ṣe èbú. Tí mọ́mí bá ti miss mi báyìí, tó bá ti lè fojú kàn mí, ara ẹ̀ máa wà òkè.
Délé, tó bá kó wá travel out ńkọ́?
Ọ kí ló rò pé ó mú mi sì dúró nílẹ̀ tá a wà yìí? Ká ní kí n ṣe nítorí tiwọn, London tàbí Amẹ́ríkà ni màá ti lọ máa kàwé mi.
Délé, á dáa kí o jẹ́ kán tètè mọ̀ pé o kì í ṣe ọmọ kékeré mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní jẹ́ kó lè dá nǹkan kan ṣe o.
Wo bí, kò sí bí ọmọ ṣe tó lọ́wọ́ òbí ẹ̀, mi mọ bó ṣe fẹ́ dàgbà tó, ọmọ yìí náà ni o. Fèmi àtàwọn parents mi lẹ̀ bẹ́ẹ̀.
Owó Délé, ọ̀rọ̀ tèmi ò le. Tó bá yà ti ń bọ̀, ṣábẹ́ mi ra nǹkan bọ̀, ṣé ti yẹn ń sìn?
Mo jẹ́rìí ìwọ ń tiẹ̀, ìwọ tó ń jẹ́ Indomie ní tútù, ọmọ Haúsá.
Àjọ ń jẹ́ kọ́ ni.
Ìwọ gan fẹ́ràn oúnjẹ.
Tí bá fẹ́ràn oúnjẹ bíi tiẹ̀ wá ní Indomie tútù. Ah, ṣe ó ṣe. Mi ìjọba ẹ̀ dábẹ́ẹ̀.
Ọ̀gá.
Àwọ̀.
Epo, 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 wọ́n jà epo. Máa tún tún gbẹ̀gbẹ̀ tó ń ṣe é. Owó mọ́tò.
Ẹ̀ pọ̀ ẹ ṣáà dá wa lóhùn.
Kò sí wèrè, fine boy.
Ṣé òun rí bàjẹ́? Òun rí bàjẹ́ yẹn.
Màmá lè dá mi lóhùn. Ah. Ètò owó mọ́ jáse ètò tó bá lọ gbẹ́ni bọ́lẹ̀ gíláàpù sí. Ẹjọ́ ẹ́ ó ṣe kí ni? Ọ̀gbẹ́ni fi mo lágbègbè eléyìí gíláàpù gan. Máa tó jẹ́ wọn lẹ́ ń sìn kí ló ṣe ń sìn. Fìyẹn lẹ̀ o, fìyẹn lẹ̀ o, má jẹ́ mọ́ fẹ́ mi o. Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ tán.
Kí ló ń ṣe ẹ́? Ṣáàtì débi tá à ń lọ ní ṣé bíbi tá ìwà náà rèé, ó lè ń pariwo ń pariwo.
Ọ̀gbẹ́ni ẹ ti mọ́ fi kí ló á kí ló ń ṣe é sí?
Máa fọwọ́ kan fìlà
Má wù kẹ́sẹ́ mi o.
Tí ọ̀gbẹ́ni owó jẹ́ èló ni tó rẹ̀ ń pariwo tó ń fẹ́ jẹ?
Ọ̀gbẹ́ni, 500 ló Máa ṣe eré fine boy, inú wọn yá ẹ o.
Làálù ẹ̀já rẹ̀.
Ẹ yóò mi jáde.
Pariwo. No mention. But beautiful angel like you, báwo lè ṣe tẹ̀ fi gbàgbé pọ́ọ̀sì yín?
Actually, ìlú yìí ni mò ń gbé, mo dẹ̀ ń ṣiṣẹ́ níbà yẹn náà. Mo kò fẹ́ sáré lọ ṣe nǹkan lẹ́kọ̀ọ́ ni, mọ́tò mi wá break down, mo ṣe ní kí n wá wọ bus.
Mọ́tò yín break down? Oh, madam ni mò ń bá sọ̀rọ̀, working class ni.
Ẹ fọ́ ní gan, mi ò kí ń ṣe màdámù, ọmọ kékeré ni mí, Ọlọ́run kàn gbogbo kọlẹ̀ ni.
Ọlọ́run á jẹ́ ká mọ̀ra jù báyìí lọ.
Ẹ ṣe gan.
Kọ̀ǹdọ́tọ̀ dá wa lóhùn.
Ọmọ ayé ẹ̀ẹ́dínwó ọ́fì pilot mo ń tóde, ó ti yẹ ẹ́ sí fìyẹn lẹ̀ mo bọ̀ pilot. Ọmọ ayé yà wọlé já máa lọ ẹ̀.
Ajágbòrò kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Àwọn ni wọ́n lé kiri, wọ́n bá yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà bò sá tẹ̀lé. Ajágbòrò abirin alẹ́sẹ̀. Ajágbòrò ṣọ́ra ṣe, pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ dẹ́dẹ́ mìíràn ọ̀. Ayé gbà jẹ́jẹ́ kò gbọ́, ilé ayé yìí ó gbà sùúrù, rọra ṣe o, dẹ́dẹ́ mìíràn ọ̀. Ajágbòrò kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Àwọn ni wọ́n lé kiri, wọ́n bá yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà bò sá tẹ̀lé. Ajágbòrò abirin alẹ́sẹ̀.
Ṣé kò sí o? Àti pé kí ni ẹ rò tó lọ tó yẹn?
Kí ni orúkọ ọmọ yẹn? I mean, ọmọ oníṣègùn yẹn.
Fadékẹ́ àbí?
Fátókẹ́.
Yes, Fátókẹ́, you are correct. Ṣé kò sí o?
Mo kàn fẹ́ ṣọ́ bóyá òun náà ni àbó nǹkan ni. Báwo ojú mi ò ṣá lè tàn mí jẹ.
Òun ni. Tí n bá ti rí báyìí, àánú mi máa ń ṣe é ni.
Kí ló dé?
Oníṣègùn wọn tí wọ́n sọ.
Bra Jamiu, interpretation tẹ́yìn èèyàn máa ń fún nǹkan gbà mí, ó máa ń yà mí lẹ́nu.
Ṣé oníṣègùn kì í ṣèyàn ni?
Bàbá yẹn burú ni, àti pé àwọn ọkùnrin máa ń sá fún ni.
Brajami, ṣé rí àwọn ọkùnrin tí ó ń sá fún Tókẹ́ nítorí bàbá ẹ̀, wọn ò dára wọn lójú ni. Tí wọ́n bá dára wọn lójú bíi èmi Àlàbí the lover boy, èmi kò sí nǹkan wọ́n ní ìgbín ó tẹnu mọ́gi oògùn ni, kò sí nǹkan tèmi dé yí dé tí mi ò jẹ.
Ó lè tó yẹ.
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe ń wo ọmọ ẹ lọ, mo ti wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí n sọ ojú nù lára ẹ̀ ni, but bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ yẹn sìn, màá wá gbìyànjú láti wọlé tì í. Brajami, ẹ̀yin náà ẹ wo ọmọ tó ń lọ, ẹ wò ó, ẹ wo bó ṣe pupa tó wá pọ́n látòkè délẹ̀, àfi bí ẹni pọ́n lọ́hùn ò tiẹ̀ ṣẹ̀dá ẹlòmíì àfọwọ́sáyé.
Ó lè tó yẹ.
Ó le jù bẹ́ẹ̀. Tí mi ò bá rí ọmọ ẹ̀ mú, ọ̀run àpáàdì ni mo wọ̀. Ah, ó ti dájú.
Bùrọ̀dá tẹ̀lábò máa yà wá gbọ́. Olójú kò mú kó lọ, orí jújú àbálọ.
Mami ẹ gbà.
Ó fi sí mi lẹ́nu fún ara ẹ̀ ọ̀gá ni.
Àwọn àjẹmọ́kọ yìí ṣe mí lè ṣe, wọ́n wà ló ti ń wò mí yẹn.
Ta lórí ti ń ro?
Àwọn olóòjà ẹgbà.
Ebi ohun tó fẹ́ kó wá ṣe ilé náà ló ti ń ṣe.
Kẹ̀tì ẹ̀ tó bèmí jà, èmi á jáde fẹ́yìn méjèèjì. Ẹ má yẹ kó mi pọ̀ jù.
Ń bọ̀ lórí.
Ọ̀rẹ́ mi kan ló rán mi sí mọ́mì, tí mi ò bá dẹ̀ lọ lénìí, mi ò lè lọ mọ́ kó tó di pé mo padà lọ́la.
Ọ̀rẹ́ ẹ̀ wo wà ní?
Ah, gbogbo ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́ mọ̀ ni. Jẹ́ kó tètè lọ kó lè tètè dé.
Ẹ ṣé jàre dáàdì, mi ò lè pẹ́ kí n tó dé.
Ó dà kò burú, má pẹ́ o.
Ah, mi ní pẹ́, mi ní pẹ́. Mi ní pẹ́.
Ah, ah, ṣé bí ò bá tó bẹ̀rù kò yẹ kó tó ṣáájú lójú mi? Àbíyàwó mi kọ́ ló ń pẹ̀kẹ́.
Nǹkan tí mo yìí ń sọ ń sìn nìyẹn o. O tí mo ń sọ, ó dáa, màá kú kúrò nílé lọ́la fún yín, màá padà síbi tí mo ti wá.
Ó bẹ́tà tètè máa lọ.
Má pẹ́ o jàre ọkọ mi.
Á tẹ̀yìn méjèèjì.
Tó Kẹ́mi.
Délé, but ṣọmọ pé mo máa miss ẹ̀ gan ṣá tó bá padà sí school.
Oh God, I will miss you too. Ṣé o mọ̀ pé ìtorí tí ẹni mi ò ṣe ni mo ṣe dúró lé láti bí ọ̀sẹ̀ 2.
Really?
Daddy ti fẹ́ kí n padà sí school, but mi ò fẹ́ fi ẹ́ sílẹ̀.
Very much.
Ó dáa, àìrìnà lọ́la.
Dáàdì mi kò ní. Jẹ́ kí n bá mi sọ.
Àwọn ọmọ ọmọ kú lè mí.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ṣé wọ́n lè rí mi?
Èmi ọmọ olówó òdùrú ọmọ ajíṣẹgbé ṣeré. Fátókẹ́, ṣé ò sí? Kí ló wá mú lẹ́nu ọ̀nà?
Mo ti gbóhùn yìí láti tà, mo kàn wá ní kí n pàdé yín ni.
Kárí, kò jẹ́rìí ẹ̀.
Káàbọ̀. Kí lẹ̀ wá?
Ó ní ohun tí mò ń wá.
Daddy ẹ o, mo lè ti sóúnjẹ o. Kódà ẹ̀fọ́ gan ni mo sè.
Ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà.
Ṣé kí wọ́n á sẹ́ẹ̀bì ń sìn?
Má sì yọnu.
Ẹ fẹ́ jẹ. Àbẹ́ máa wẹ̀. Ó dẹ̀ pé ẹ̀ ń làágùn.
Jésù! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ìwọ wá wípé tó ni. Mo rí i pé ò lọ́rọ̀ gbọ́. Sórí Ní ṣòbíà tó dé tó bàtà lọ ẹ́.
Borí pupa bá lọ, ìwọ̀n ní ìkánjú.
Àbọ̀ abálọ̀wọ̀ ẹ o.
Rọra ṣe o, kó má bàa bù ẹ́ lọ́wọ́.
Sórí tiẹ̀.
Ìjímèrè kó má
Àlẹ́ ẹ̀rọ jìnnà kálífà pàdé yẹn.
Ẹ fi mí sílẹ̀ jọ ṣọmọ kékeré ni mí ni. Ẹ lè máa embarrass me.
Gúdúgúdú iṣu ìwọ, ó léwu o, ó lè rán.
Kí ló mean? No, sọ fún mi kí ló mean? O tún need 1,000 blocks. You can't just be serious. N tó kà tó sọ fún mi pé 5,000 ló need. Tí mo dẹ̀ fún ẹ lówó tó ra 5,000. Is a lie. Sórí tó bá di àárọ̀ ọ̀la kó o pàdé mi ní site yẹn, mo máa ka blocks yẹn one by one. No, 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 má worry o. Pàdé mi ní site yẹn. Ṣé mo ṣe ń kọ́lé ni? Sá máa fa àwọn tí o ṣe fà jẹ́ kí n pàdé ẹ̀ mẹ́. That is just it. Ẹ pàdé mi ní 9 o'clock. Good day.
Ẹ̀yin àti ta ni tẹ́ ń pariwo tó tó yìí?
Is it not this foolish contractor? Ǹjọ́ mọ̀ pé ó sọ mi pé 5,000 blocks ló need. Mo dẹ̀ make provision for that 5,000. Ó ṣẹ̀tún pè mí ní ìsìnkú need 1,000 more.
Ẹ bá ní sùúrù o.
Kí n ní sùúrù, ṣé mo ṣe ń kọ́lé ni? Or what are you telling me? Ṣé mo ṣe ń kọ́lé?
Ẹ rọra máa pariwo, mo ń sọ fún yín. Mo máa ń sọ fún yín. Ẹ ó dà kò burú.
Ah, ah, kí ló dé ìwọ wá bí?
Ṣé ta ni?
Ah, ìwọ wá bí, wá bí, wá bí, wá bí.
Ẹ kúlé.
Kí ló dé?
Kò sí nǹkan kan, ẹ kúlé.
Ah, just look at you. Kò sí nǹkan kó wọlé wọ́ bàtà.
Bàtà mi yẹn já lọ́nà ni.
Bàtà ẹja. Do not, by the way, kí ló dé tó ṣe tí ì padà sí school? Dúró, kí ló dé, sọ fún mi, kí ló dé tó ṣe tí ì padà sí school? Àbí mi ò tí ì ra gbogbo ohun tó need fún ẹ? Ṣé mi ò tí ì ra fún ẹ? So sọ fún mi nǹkan tó dúró ṣe ń lé.
Ó yè mí náà lẹ́nu o. Wàá padà lọ́la. Padà lọ́la. Kí ló dé?
Ẹ wo.
Àgàkẹ́ ẹ mú ewúrẹ́ yìí so o. Ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ o. Ẹ sọ fún ọmọ yìí kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Tẹ́ àwọn ẹ̀wọ̀n tuntun ẹ̀.
Mo yẹ mo tàkẹ́ dànù ibi kọ́ mi ò ní fojú sunkún ọmọ láyé mi, wọn ò ní bọ́ bàtẹ̀ fọ́ sẹ́nu ọ̀nà yìí. Kí ló dé? Torí kí ni ọ̀rọ̀ ṣe tó yẹn?
Ta lọmọ yín? Ta lọmọ tí yín gangan?
Ọmọ mi Fátókẹ́ ni. Fátókẹ́ ni. Ṣé rí, mo ti ń ṣàkíyèsí ọmọ yìí tó ń ba tẹ̀lé omi lójoojúmọ́. Mo lè ní kò gbọ́. Kí ló dé? Nǹkan tó wà bẹ́ẹ̀ ni. Ẹ̀sọ́ nǹkan dẹ̀yìn o. Bó o bá dẹ̀yìn.
Èṣù.
Ìjímèrè ṣọ́ gígùn,
Délé, ìwọ ọmọ yìí, ṣé o fẹ́ sọ mí dolórí burúkú ni? O fẹ́ sọ mí dèrò ẹ̀yìn? Kí ni ohun tó ń wá lọ́dọ̀ ọmọ Fágorí ìtẹ́? Ẹ́ Fágorí ìtẹ́ tó jẹ́ wípé gbogbo èèyàn wò láwò sunkún ládùúgbò ni, ó mú ọ̀rẹ́ láwò rẹ̀ ní bó ṣe ń lọ yẹn ni. Kí ló dé náà? Délé, o fẹ́ sọ mí dàgbọ́n alẹ́. Bí mo ṣe wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní wákàtí àti ìṣẹ́jú yìí, tí etí ẹ̀ ò bá di, mi ò gbọ́dọ̀ tún rí ẹ lọ́dọ̀ Fátókẹ́ mọ́. Tí bá rí ẹ bẹ́ẹ̀, wá gbọ́ lọ́run lọ́gàá.
Kò lọ, borí dúdú àbálọ, borí pupa àbálọ, ìwọ̀n ní ìkánjú mọ́.
Mama Délé, ó bàtà tó mẹ́sàn kó jẹ́. Délé, o really disappoint. O disappoint me. Ah, ládùúrú bí obìnrin ṣe kúnta ẹ̀, o ò rí kankan nu wọn tẹ̀lé.
Rọra ṣe o,
Ó wá jẹ́ ọmọ oníṣègùn lásánlàsàn.
Ìjímèrè ṣọ́ gígùn,
Well, let me tell you, tí aago 6 àárọ̀ lábàlù tí o palẹ̀ rẹ mọ́ kí n lè gbé ọ lọ sí school.
jẹ́ gúdúgúdú iṣu ó léwu
Wàá rí nǹkan tí màá fojú ẹ rí.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
o, ó lè rán
Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ.
Ẹ bá tẹ̀ máa jọ̀pọ̀ lájọ̀ yìí tó lẹ́yìn.
Just look at me. Just look at this idiot. Tó bá kúrò lọ́rọ̀ fún mi, I will slap you. Nonsense.
Orí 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 orí
Ká ṣọ́ra ṣe, ká ṣe pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé ìgbà o.
oníranù ojú òtì rárá. Ó kọ̀ gbẹgbẹgbẹgbẹ. Gbọ́ kankan. Ó kù ìṣẹ́jú kan. Ń bọ̀ kéde.
Wọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣe pẹ̀lábò nítorí ó léwu.
Kí ni? Aṣunú ọmọ títí ẹ̀ ti di tí ó gbọ́ràn. Ó kù ìṣẹ́jú kan fún ẹ.
Wọlé, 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 wọ́n wulẹ̀ padà. Wọlé. Ẹ káàbọ̀. Níbo lẹ ti ń bọ̀ báyìí o?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lọ ṣe irun.
Ṣé kìí ṣe irun tó wà lórí ẹ̀ lánàá náà nìyí?
Ohun nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo lọ ṣe irun, èrò pọ̀ níbi tá a ti ń ṣe irun, mo wá ní màá padà wá lọ́la ṣe.
Òye tanra ẹ̀ Fátókẹ́. Gbogbo ìfun tó wà ní òròmọdìyẹ làwòdì òkè mọ́. Mo rí ẹ, ìwọ àti olùkọ́ Bámidélé, mo rí ìsàlẹ̀ ọjà. Àbọ̀ àjò.
Ẹ sàn fẹ́ bọ́ bọ́ta ni.
Àdùnní. Ohun tí mò ń sọ òye ẹni. Mi ò ní pé mo lòdì sí ìfẹ́ tó wà láàárín ìwọ àti Bámidélé. Bẹ́ẹ̀ ni, in fact, ẹni tó bá ti rí Bámidélé yẹn á mọ̀ pé ọmọ dáadáa ni. Ọmọ tó wá láti di odidi olówó. Ọmọ tó wá láti di olówó. Talent tí òun kò jẹ́ àna olówó. Àmọ́ ohun tí mò ń sọ nìyí, ẹ̀rù ń bà mí kó má bàa já ikú rẹ̀ lójijì. You see, sórí àwọn ọmọ tó wá wá láti ilé olówó yìí, obìnrin máa ń tẹ̀lé wọn gan-an.
Daddy, ọ̀rọ̀ yín yé mi sà. Ṣé rí Bámidélé kò ń ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn, kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, kò jẹ́ wúrú bàbá yẹn. Àmọ́ ẹ̀yin jẹ́ ká ṣe báyìí. Òye ẹ̀, ẹ̀yin gbà.
Kí lè lè sà?
Ògùn fẹ́ràn ni.
Daddy, ṣé rí Bámidélé tẹ̀ ń wò yẹn? Ó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn ni. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. So, ṣé rí eléyìí tẹ̀ ń fún mi sà, kò ní necessary.
Èmi ò sọ pé kò nífẹ̀ẹ́ o. Mi ò lè níwọ̀ náà nífẹ̀ẹ́. Àmọ́ tó bá ti lo kínní fún, á tún nífẹ̀ẹ́ sí ni. Obìnrin mi ò ní wù ú mọ́.
Ṣé pé tí má ti lo eléyìí fún, ó máa nífẹ̀ẹ́ mi sí.
Ohun tí mò ń sọ nìyí.
Ẹ ṣé sà.
Wàá kàn fi sínú oúnjẹ fún ni. Ó ti tán.
Tí má dẹ̀ fi sínú nǹkan fún, kò ní ó máa nífẹ̀ẹ́ mi.
Èèpà ọmọdé tó padà sẹ́yìn.
Kò dẹ̀ ní tẹ̀lé obìnrin kankan.
Má sọ̀rọ̀ jù.
Ẹ ṣé Daddy.
Lẹ́ my dear.
Mo lọ sí yàrá mi.
Okay.
Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Àwọn ni wọ́n lé kiri, wọ́n máa yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà bò sá tẹ̀lé. Ajágboro abìnrin alẹ́sẹ̀. Ajágboro ṣọ́ra ṣe, pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ dẹ́dẹ́ mìíràn ọ̀. Ayé gbà jẹ́jẹ́ kò gbọ́, ilé ayé yìí ó gbà sùúrù. Rọra ṣe o, dẹ́dẹ́ mìíràn ọ̀. Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Àwọn ni wọ́n lé kiri, wọ́n máa yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà kò sá tẹ̀lé. Ajágboro abìnrin alẹ́sẹ̀. Oníyùnkíyùnkí, oníyùnbẹ́yùnbẹ́, olójú kò mú kó lọ́tẹ̀ lábò máa yà. Pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ, fẹ̀sọ̀ ṣe kó sì rọra ṣe. Kó má bàa kó sí páńpẹ́ ààbò. Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Àwọn ni wọ́n lé kiri, wọ́n máa yà lọ́tún, wọ́n yà lọ́sì, bóyá wàrà kò sá tẹ̀lé. Ajágboro abìnrin alẹ́sẹ̀. Ikú ń jọ gẹ̀dẹ̀, ikú ń rèdí. Ikú máa ń jọ gẹ̀dẹ̀, ikú ń rèdí o.
Oh, baby.
Ikú ọmọ pọ́ùn tó ń dùn nípa ni.
O ní bínú pé mo pẹ́ díẹ̀. Mọ́mì ló dá mi dúró díẹ̀. Tí mi ò bá dẹ̀ dúró tì wọ́n, ó kàn máa dà mí láàmú ni. Ibo ló lọ? Ibo ló fẹ́ gbà? Ibo ló fẹ́ ṣe? Wàhálà wọn máa ń pọ̀ jù nígbà mi.
Wo kò tiẹ̀ sí problem. Nǹkan tó wà important ni pé o ti wà níbí báyìí. Wọ́n ṣáà ni mò ń wò wájú mi.
Kí ló ń ṣẹlẹ̀ ibi dry jù náà? Ṣé kí n wá kankan fún ẹ kó tẹ̀ fi panu?
No, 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 irọ́. Ṣé o mọ̀ pé tá a bá délé, ẹkúlé la máa kára lé. Ẹ̀
Ẹ káàbọ̀ tèmi lélẹ̀, kọ́kọ́ mú eléyìí náà.
Nítorí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá ẹ lọ. Wọ́n á débòjì ẹ̀, wọ́n á sì tọ́.
Well, wow.
Ìkìlọ̀ rẹ o, ẹni létí kó gbọ́.
For the sake of love, má gbà lọ́wọ́ ẹ̀. Well, ju gbogbo ẹ̀ lọ yẹ kó wá nǹkan kan jẹ.
Tó bá ní anything tó nice ń bẹ̀, mo ò mind.
Anything nice. Ṣé lè tó mú iṣẹ́ kò tutù? Mo ń bọ̀ jọ.
Ẹ̀jẹ̀ dájú o, dájú o.
Kú nítorí èso, ẹgbẹgbẹ̀rún èso á kọjá ẹ̀. Ọkùnrin tó kú nítorí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá ẹ̀ lọ. Wọ́n á débòjì ẹ̀, wọ́n á sì tọ́. Ìkìlọ̀ rẹ o, ẹni létí kó gbọ́. Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé.
Ti dá báyìí.
Àwọn lé kiri, wáyà lọ́tún wáyà lósì, bóyá wàrà bùsà tẹ̀lé, ajágboro abìnrin alẹ́sẹ̀.
Dáàdì ìkà ni yín o. Ìkà ni yín o. Ẹ̀yin ẹ fi ẹ̀jẹ̀ sínú, ẹ ń tu itọ́ funfun síta. Ẹ wá fọ̀rọ̀ èmi àti Bámidélé ṣe ọmọ náà láàárọ̀ sínú. Ah, dáàdì, ẹ jẹ́ kí n fún Bámidélé ní ìwọ jẹ́.
Ó jẹ́ rọra, má jẹ́ káwọn ará ilé bẹ́ẹ̀ gbọ́rọ̀ yìí o. Ìwọ mọ̀ pé òmùgọ̀ yẹn náà sọ pé ojú ti ará ilé mi lánàá ni. Táwọn ará àdúgbò bá gbọ́, ìwọ náà ló ń lè rìn wọ́n gbòòrò. Ó ọmọ apààyàn nìyẹn.
Ìkà ni yín. Ẹ kí wọ́n sọ fún yín o. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ ò lè rí ìdùnnú kankan láti ara mi. Ṣé gbogbo nǹkan tí ẹ fẹ́, òun ni mo máa ṣe nulẹ̀ yìí. Ṣé ti gbọ́? Nǹkan tí ẹ bá fẹ́, òun ni màá ṣe.
Ọlọ́wọ́
Ọba má fi iná mojú wa.
aṣọ ọmọ tuntun tí mo ní lórí ọkọ̀.
Ẹ má sunkún mọ́, ẹ má fẹ́ kún ìṣera yín léṣe o.
Ká má gbọ́mọ wa gbìn bí èbù láyé.
Ẹ jẹ́ ké,
Kọ́mọ ó dirún kó dìgbà fún wa là ń gbàdúrà.
ẹ jẹ́ ké kí n pariwo. Bóyá bá dàbí bá gbọ́ omi á dìde.
Jọ̀wọ́ Elédùà má fìná ọmọ jó wa.
Alábí dìde. Mo ń pè Alábí.
Àròkàn ló ń fẹkún àsundà ìyá mi ti tó.
Alábí ooo.
Àròkàn ló ń fẹkún àsundà
Bámidélé, ó Bámidélé bá òjò sọmọ.
Mo mọ̀ pé ológun náà kan ṣoṣo ni mí o. Torí ẹ̀ ni mi ò ṣe ń bá wọn ṣeré etí omi o. Mo mọ̀ pé lépo ni mí o. Torí ẹ̀ ni mi ò ṣe ń súnmọ́ níyangí. Mo mọ̀ pé Bámidélé nìkan ṣoṣo ni mo bí o. Torí ẹ̀ mo ṣe ràdòbó bí òròmọdìyẹ. Ṣùgbọ́n ẹ wò mí o, àfìgbà tí àṣẹ ayé wọlé gbé mi lọ́mọ lọ.
Àṣekọ́lá, báwo ló ń ṣe yìí? Wò mí, ta ni ó pé kò dùn ọ́? Àà, dákun, mo fọlọ́run bá bẹ̀ ọ́, mo bara jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Dákun torí Ọlọ́run. Àbí ká mọ́ dúpẹ́ pé kò yá wèrè, àmọ́ gbé kiri ọsibítù káàkiri. Dákun torí Ọlọ́run. Mo fọlọ́run ọba bẹ̀
Ẹ wò wọ́n,
ẹ wo àwọn ọ̀rẹ́ máa lọ sàn.
àwọn ọ̀rẹ́ bá mi, àwọn ọ̀rẹ́ bá mi délé rẹ̀. Bí ọ, ẹ bá mi wá làbí. Àlàbí, ẹ bá mi wá bá mi délé wá.
Ọba má fi iná ọmọjó wá. Ká má gbọ́mọ àgbìn bí èbù láyé.
Àṣọjọ́ tí Bámidélé ń dágbére fún wa, àṣọ ń lọ kú ni.
Kọ́mọ ó dirún kó dìgbà fún wa là ń gbàdúrà. Jọ̀wọ́ Elédùà má fi iná ọmọ jó wa.
Ọlọ́run ló mọ ipò táwọn òbí ẹ̀ máa wà báyìí.
Ìjímèrè ṣọ́gígùn kó má gun bí aládì, kí jẹ́sújẹ́sú ó ṣọ́ṣù jẹ́, kó má bàa jẹ́ dúdú iṣu ìwọ. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run.
Ṣé pé òtún ní Bámidélé mọ́?
Ṣe jẹ́jẹ́ o, rọra ṣe.
Bámidélé ti lọ.
Rọ̀dá tẹ̀lábò máa yà wá gbọ́. Olójú kò mú.
Àánú, má sọ fún mi pé ó tún ní lọ class lọ́la o. Àánú Olúwapọ̀. Tó bá jẹ́ pé ìwọ àti bọ̀dá yẹn ti gbéra yín sílé, kò yẹ kó mọ̀ ọ̀nà ẹ̀ ju bó ṣe mọ̀ ọ̀nà ẹ̀ lọ. Láti bí ọ̀sẹ̀ kan sí, o ò lọ class, o ò jẹun, o ò kúrò nínú hostel. Mo dẹ̀ mọ̀ dájú pé inú àwọn òbí tó ń sanwó iléèwé ò lè dùn tí wọ́n bá mọ̀ pé ó ń fowó jóná nítorí ọkùnrin kan.
Èyí tó pé wọ́n ló sọ̀rọ̀ báyìí. Sọ̀rọ̀ Bámidélé ó tó rọ̀ ni.
Àánú, ó tó rò, ó dẹ̀ ti rò ó. Èyí tó kù ń sìn ni kó dárayá, kó gbáradì fásìkò ìdánwò nítorí exam ti wọlé dé.
Èmi ti gbọ́ o, èmi ti gbọ́ o, àmọ́ Bámidélé ń kọ́. Alálàbí mi ń kọ́. Ah.
Èmi ni, èmi láàárọ̀ yàrá ẹ̀bùrà ti jẹ́ látọ̀pá ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́gùn ọ̀bẹ́lẹ́kún ẹlẹ́kún. Èmi láàárọ̀ yìí sẹ́yìn. Èmi ni, èmi ni ojúṣe fún àwọn tó ṣekú pa ìwọ ọ̀dọ́ tí àsìkò wọn kò tí ì tó. Ní báyìí, ó ti di ìránṣẹ́ ìrìn èṣù òkun. Ó wà padà lọ báyìí sílé ayé láti lọ tẹ̀síwájú pẹ̀lú ojúṣe rẹ̀. Ó yá lọ, jíjẹ́ kó máa lọ.
Àbẹ̀ní, kò rárá kùnrin.
Mo rí kí ni ká wá ṣe?
A jẹ́ pé ò ní ojú tó fi ń dá nǹkan tó dáa mọ̀ ni. Ṣé ò rí párákùnrin rẹwà gan ni?
Mo rí n kó rẹwà, àmọ́ kí ni ká wá ṣe sí i?
Mò ń bọ̀, mo fẹ́ bèrè nǹkan tó máa jẹ ṣùgbọ́n.
Ó dáa, wá ló mọ̀.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ jẹ sí?
Ẹ ṣe rí tí kò bá ṣe pé ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀, ǹbá lẹ́yìn gangan ni mo fẹ́.
Ọ̀gá, ṣé rí nǹkan tẹ́ sọ yẹn, èmi ni mi bá sọ ọ́. Àmọ́ aṣáálọ́wọ́ ò gbà wípé kí obìnrin kọ́kọ́ pe ọkùnrin.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé a ti dójú àgbà mi báyìí.
Ẹni tó bá mọ̀wé kó kán lówe.
Ẹ wo wá bódò tèmi o, ẹni tó fẹ́ kó sínú ẹ̀ gangan ni kó múra.
Is that so? Ok, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ okùn inú báyìí la fi ń gbé títa. Ẹ fún mi nǹkan tó máa jẹ náà.
Ẹ wò, ẹ má ṣe ìyọnu. Mo mọ nǹkan tí mo máa fún arẹwà ọkùnrin bíi tí yín ìjẹsẹ̀ ti gbọ́. Mò ń bọ̀, mi ò ní pẹ́ dé ṣẹ́gbọ́n.
Okay.
Ká ṣọ́ra ṣe, ká ṣe
Ó ga o.
pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé yìí.
Ṣé bójú ti ríre lọ́jọ́ tá a jóbi lọ́jà ẹ̀dẹ̀?
Wọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣe pẹ̀lábò nítorí ó
Obìnrin máa burú. Ǹjẹ́ òun ní Bámidélé ṣìkú náà tí ẹni tí a gbọ́kànlé ń tẹ̀ lọ́kùnrin? Àmọ́ o, mo ní láti kọ́ ọ lọ́gbọ́n.
Ó lé o, ó gbọ̀gbọ́n, ká rọra ṣe pẹ̀lábò akọ ẹ̀tẹ́ ti gbọ́. Ìjímèrè ṣọ́gígùn, kí Alábí ìjẹsùjẹsù ó ṣọ́ṣù jẹ́, ó má bàa jẹ́ gúdúgúdú iṣu ìwọ.
Jennifer, jọ̀ọ́ tó lọ yá mi red pencil.
Ó léwu o, ó lè rán ni lọ sọ́run.
Gbà,
Ó léwu o, ó lè rán ni lọ sọ́run.
ó ga ọ́. Nǹkan tí ẹ múra látàárọ̀, ò dẹ̀ gbá dágbére ibi tó ń lọ.
Èmi rò bó ṣe ń ṣọ̀fọ̀ ọkọ ẹ lọ́wọ́ ni. Inú ilé jẹ́ invite ẹ fún pàrọ̀ kankan.
Ọ̀fọ̀ ṣá. Ṣé mi ò tí ì try it ni? Láti bí ọ̀sẹ̀ 2 ni mo ti wà nínú hostel yìí tí mi ò jáde. Handout tó pọ̀ rẹpẹtẹ tí mo fẹ́ rà yẹn. Èmi náà mo dẹ̀ fẹ́ ṣe fine girl. Ṣé tí kò bá sówó, ṣé mo lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Tó bá yọ, èmi á lọ o.
Èmi ò fẹ́ kó máa rí mi bí èṣù, ìyẹn ni mi ò ṣe ń sọ nǹkan kan fún ẹ. Èmi feel pé Bámidélé dé bus stop ẹ ló dúró. Ìyẹn ò dẹ̀ dá àwa tó kù dúró kí a má tẹ̀síwájú lórí ìrìn 100 years ní tèmi. Torí mi ò lè wá kú o.
Ọ̀gá rẹ̀. Arábìnrin, ẹ̀yin ń jó ṣá. Ẹ jẹ́ jó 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 bí ẹni pé o ò ní dúró mọ́.
Tó bá jẹ́ tijó yẹn ni, kòkòrò ni mí. Anywhere tílù bá ti bá mi báyìí, mo ń rajó lọ nìyẹn.
Anyway, àwọn mi ká mọ́ra jù báyìí lọ ṣá.
Tí n bá fẹ́ mú èmi ò ní tẹ̀lé ẹ náà.
Serious?
Yes.
Okay, Bánjí lórúkọ mi.
Jennifer lórúkọ mi.
Jennifer. Jájọ máa lọ.
Bọ́láńlé, èmi ò ṣàfẹ́ gbogbo bó ṣe ń ṣe yìí. Mi ì láìkẹ́ o.
Fúnkẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé wọ́n ṣépè kémi má lọ́kọ ni?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ṣé o rí ojú tó bá máa bá ní kalẹ̀? Kò máa kí ń tààrọ̀ ṣèpin. Tọ́lọ́n bá sọ pé ọkọ ẹ̀ ní Kúnlé, kò ní hurúwà tó hù yẹn sí ẹ. Kò tèmi fẹ́ kó mọ̀ nìyẹn.
Pẹ̀lú bí mo ṣe fi ìfẹ́ bá Kúnlé lò, mo fi owó bá lò, mo fi ara bá lò, kódà gan gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pátápátá ni mò ń tọ́jú.
Ṣé o rí ibi tí mò ń bọ́rọ̀ lọ gan-an ló ṣẹ̀ dé yẹn. Tọ́lọ́n bá ti jàjà pèsè ọkùnrin míì fún ẹ, jọ nítorí Ọlọ́run fọlọ́run bẹ̀, má jẹ́ kán mọ bó ṣe tó mọ́ ọ. Torí tán bá ti mọ bó ṣe tó, òun ló ń jẹ́ kán hùwà tó ń hù yẹn. Wọ́n á dẹ̀ máa pretend bẹ́ẹ̀ ń pa àwọn nífẹ̀ẹ́ wọn, ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ irọ́ náà ń pa.
Ṣé bí nítorí ẹ̀ náà ni mo ṣe tẹ secretary sórí business card mi? Kó ba lè má mọ̀ pé mi ni mo ní iléeṣẹ́ mi. Àbí irú ọgbọ́n wo ni mo tún lè lò jù bẹ́ẹ̀ lọ?
Bọ́láńlé, ó dẹ̀ ń ṣe bíi bébì, ó ń ṣe bí ọmọ kékeré, ó ń ṣe bébì náà. Ta ló fẹ́ tẹ̀lé ẹ délé tí ò ní mọ bó ṣe tó? Ọ̀.
Ìyá mi, bàbá mi, ẹ má sùn lọ́rùn o. Ẹ Ẹ bójú ẹ̀yìn kí wọ́n tọ́jú mi. Torí ogún tẹ́ fi sílẹ̀ fún mi, òun ló ṣàkóbá fún mi yìí.
Ah ah. Bọ́láńlé, o ti fẹ́ máa sọ̀rọ̀ jẹnu lọ o. Má mẹ́nu lọ síbẹ̀ yẹn rárá rárá. Ńṣe ni kó máa dúpẹ́ tiẹ̀. Àìmọye èèyàn làwọn òbí ẹ̀ máa kú tọ́wọ́n máa rí nǹkan kan jogún. Sórí jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Àdúrà la máa fi tì o. Àdúrà la máa gbà lé lórí. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu. Ẹni tó máa dúró tiẹ̀ báyìí lọ́lọ́run máa yàn fún ẹ. Ṣó ti gbọ́? Ó ti tó ṣo. Má kì mọ́, má kì mọ́, má kì mọ́ jọ. Ó ti tó, ó ti tó, ó ti tó ṣùgbọ́n jọ. Má sunkún mọ́ yanu jọ.
Lórí burúkú ni Mr. Kasali yẹn o. Kí o má ti ṣẹ̀ṣẹ̀ kékeré báyìí, punishment la ló máa fún yàn. Àbí òwa ni kí o máa wó mi kiri àdúgbò. Tọpẹ́, mo fẹ́ gbọ́, ó ti sú mi.
Àfi bíi pé kò sómi nínú school compound mọ́, a kò máa rán iṣẹ́ unnecessarily. Ha!
I'm tired o. Fún mi máa.
Ẹ má bínú o, ẹ̀yin ara rẹ̀. Àtìgbà tí ẹ ti ń jáde bọ̀ lẹ́nu school gate yín ni mo ti ń tẹ̀lé yín lẹ́yìn. Arẹwà tí mo ti torí ẹ̀ ń tẹ̀lé yín lẹ́yìn gangan ni.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Fún mi ìṣẹ́jú kan kí a fi bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ká lè ráyè sọ̀rọ̀.
Níbo nìpàdé ọlọ́jà àtàsínwín?
Àánú Olúwa pọ̀, bó bá tiẹ̀ ṣe ní sùúrù kò gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ó ṣe jẹ́ àríra.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹyẹ tó fẹ́ sọ? Ó jẹ́ ká máa lọ. Yá lójó.
Wá. Ó ga o. Ọmọ tí mo ní kí n tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kí n yọrùn fún gan-an ló wá nífẹ̀ẹ́ òtítọ́ sí mi. Má ṣe o. Àtijọ́ tí Bámidélé ti kú ní àánú Olúwapọ̀ ti ráyè ta rẹ̀ gan-an débi tó máa ráyè tẹ̀yàn kankan.
Ọlọ́run má jẹ́ kí bàbá bá mi rọ́gbọ́n dá sí kinní yìí o.
Láìwọlá.
Ẹ bàbá.
Mi lè bẹ̀rẹ̀ ọgbọ́n kọ̀ọ̀kan dá tí o. Ṣòro fagbọ́n 11 tí lù. Ewu ń bẹnu kó lóńgẹ́ o. Lóńgẹ́ fún ara ẹ̀gbọ́n ewu ni lọ wá bó ṣe máa ṣe wáyé o.
Yéé, ah, ẹlẹ́dàá mi máa gbà mí o, bó mo ti fẹ́ lójú abẹ mi láàárín aago 11 ságo 12, wákàtí kan péré. Ah, yéé.
Láìwọlá, ẹjọ́ lóyìn rò kágo 12 bá ti lù, òṣàjẹ́ tó máa bínú sí ẹ. Ikú dére yẹn pátápátá. Ikú. Ẹ ṣé máa filẹ̀ ṣàṣọ bóra lé ẹ. Ẹ pé tí lówó pátápátá ra máa lọ.
Mi tún lówó mọ́. Bàbá mi tún lówó mọ́. Mi tún lówó mọ́ bàbá, ẹ́ mi tún lówó mọ́.
Ṣé o tán? Kò ń dáwọ́ yàfùyàfù kó mẹ́rin wọ́n mọ̀ fọ́ ibi kan rí àtúbọ̀ tó yẹ máa já sí ẹsẹ̀ ìkọ́ mi káyọ̀ bá ti ń rẹ̀ tutù ṣó o kú gbé ẹ̀kọ́ mi.
Oníyùnkíyùnkí, oníyùnbẹ́yùnbẹ́, olójú kò mú kó lọ́tẹ̀ lábò máyà, pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ, fẹ̀sọ̀ ṣe kó sì rọra ṣe, kó má bàa kó sí páńpẹ́ ààbò.
Mo wá ga báyìí o. Báwo ni mo fẹ́ ṣọ̀rọ̀ ayé mi sí báyìí?
Ìgbà ojúlé ò tó wọ́n dé,
Bó ni mo ti fẹ́ rí ọmọ tó máa tẹ̀lé mi lóru gànjọ́ yìí?
wáyà lọ́tún wáyà lósì, bóyá wàrà kò sá tẹ̀lé, ajágbóró abìnrin alẹ́sẹ̀.
Wọ́n dẹ̀ ní tí mi ò bá rọ́mọ tí màá fi ṣe tutù,
Ikú ń jọ gẹ̀dẹ̀, rèdí.
á jẹ́ pé mo ṣetán láti filẹ̀ bóra bí iṣu nìyẹn.
Ikú máa ń jọ gẹ̀dẹ̀, ikú ń rèdí o.
Ó ga o.
Ikú ọmọ gbóhùn tó ń dùn nípa ní pìrìgì.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ máa lẹ́gbin o. Ah!
Eṣinṣin kú sójú ọtí. Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Abo ni wọ́n lé kiri, wọ́n bá yà lọ́tún wọ́n yà lósì, bóyá wàrà bò sá tẹ̀lé, ajágboro abìnrin alẹ́sẹ̀. Ẹyẹ tó kú nítorí èso, ẹgbẹgbẹ̀rún èso á kọjá ẹ̀. Ọkùnrin tó kú nítorí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá ẹ̀ lọ. Wọ́n á débòjì ẹ̀wọ̀n á sí tọ́. Ìkìlọ̀ rèé o, ẹni létí kó gbọ́. Ajágboro kì í gbélé, ìgbà ojúlé ò tó wọ́n dé. Abo ni wọ́n lé kiri, wọ́n bá yà lọ́tún wọ́n yà lósì, bóyá wàrà bò sá tẹ̀lé, ajágboro abìnrin alẹ́sẹ̀.
Ọmọ na bíntín na tàṣẹrẹ na tàṣẹrẹ na bíntín. Òjò ni na bíntín na tàṣẹrẹ na tàṣẹrẹ na bíntín. Kí ló ṣe? Òjò ni jó náà o. Ah.
So o ṣì ń kájọ, ṣì ń ṣe gbogbo eléyìí. Ọmọ wo, àwọn wa ti gbẹ́ja ńlá o.
Ẹja. Àwọn. Ó fi mí lẹ̀ jàre. Kí làwọn kí lẹja?
Ah ah. Èèyàn kan béèrè ẹ̀ ń ta o. Tí o bá rí mọ́tò tó gbé wá, tí o bá wà sá lọ.
Wọ́n béèrè mi. But mi ò expect anybody.
Ọmọ, òun expect èèyàn kan lélẹ́yìí o. Àní tí Muhammed ò bá lọ bá mountain, mountain á lọ bá Muhammed.
Ó fi mí sílẹ̀, mi ò lọ.
Wọ́wọ́wọ́ jọjọ, mi ò ráyè gbogbo pẹ̀tipẹ̀tì yẹn. Dìde, dìde, dìde. A ní kó dìde, dìde. Pẹ̀lẹ́, dìde. Àlejò ńlá leléyìí.
Hello, baby. How are you? Sure, okay.
Mi ò rò pé mo rí ojú yìí rí.
Rí wọn rí òrí wọn, àníkọ́bẹ̀ ti sọ.
Yeah. Yeah, ìwọ.
Owó kí lélẹ̀ sà?
Ah, owó ọpẹ́, of course. Èèyàn yín ní yín ní kẹ́ni lè ṣe mí. I mean, tí mo bá pè ẹ́ tó o bá dáhùn, kí ló expect kí n ṣe? There's nothing I can do. But mo expect kó ti múra náà.
Múra.
Ẹ mọ nǹkan tó ṣe, ẹ má worry, ó dàpá rẹ̀ ò fẹ́ yá, but ẹ má worry, ó máa lọ wọ ṣọ́ọ̀ṣì, ó ń bọ̀ àbáyín ṣẹ́gbọ́n.
Ìjímèrè ṣọ́ gígùn, ó máa gungi aládì. Kí jẹ́ṣu-jẹ́ṣu ó ṣọ́ṣù jẹ́, kó má bàa jẹ́ gúdúgúdú iṣu ìwọ. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run.
Alẹ́ mi orúkọ tá a délẹ̀ o. Ẹ dédé wa ṣe lẹ́yìn lọ́jọ́ tuntun yẹn kó gbà wá o. Orí wa o. Ọláìwọlá.
Bàbá.
Mo kú oríire, ètùtù rẹ ti gbà. Ẹ̀yin bẹ́ẹ̀ gbé ní ẹ̀rọ ètùtù yìí dá tó yìí.
Ah, kò tiẹ̀ yé mi náà, bàbá. Mo kàn ṣáà rí i pé mo drive jáde, mo dẹ̀ gbéyàn padà ṣá, mo dẹ̀ gbé débí, bó ṣe jẹ́ kò tiẹ̀ lè yé mi.
Ẹ o ti da mo ti darí ẹ torí orúwó ìwé ti gbẹ̀bọ̀dè máa jó kẹ́ máa yọ̀ wọ́n máa nà họ́ màá lọ́dún o kẹ́ máa jó kẹ́ máa jó kẹ́ máa dá lọ parí ètùtù ètùtù kú.
Ìjímèrè ṣọ́ gígùn, ó máa gungi aládì.
Ó ga o, ìwọ má tún mọ̀ kí obìnrin ṣe o. Ṣé ló kàn ra mí ròdòròdò bí ẹyin látàárọ̀?
Mi ìwà ní màrà ẹrú dòdòdò. Ṣé ti pípọ́n tó pọ́n fòó bí ọ̀lẹ́ àwọ̀ yìí ni ká sọ ni? Tàbí ti eyín ẹnu ẹ tó funfun gbòò bí ẹ̀gbun òwú?
Ṣé èmi náà ni mo wá dà tó yẹn?
Ah, ó dájú bó ṣe rò lọ. Mélòó ni máa sọ lọ́rọ̀ tí máa parọ́? Mi ò lè parọ́ fún ẹ nà ó.
Ó dáa náà, èmi wọ́n tiẹ̀ mọ̀ pé ò jẹ́ tàn mí jẹ. Àmọ́ jẹ́ ká pa gbogbo yẹn tì, jẹ́ ká kọjú mọ́ nǹkan táwa ṣe ń bí wọn. Àbẹ́rù ń bà ẹ́?
Ah, ẹrù kẹ̀, ẹrù òbodò tèmi yìí.
Ìyá
Kó má bàa bù ẹ́ lọ́wọ́. Ìjímèrè ṣọ́ gígùn, ó máa gungi aládì. Kí jẹ́ṣu-jẹ́ṣu ó ṣọ́ṣù jẹ́, kó má bàa jẹ́ gúdúgúdú iṣu ìwọ. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run. Ó léwu o, ó lè rán ni lọ sọ́run. Ká rọra ṣe, ká ṣọ́ra ṣe, ká ṣe pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé yìí gbà ó.
Akọ ajá béèrè òṣì lẹ́sẹ̀.
Wọ́n tún wọ́n sì ló yẹ ká ṣe pẹ̀láwọ̀.
Sisi alágbèrè, Sisi onínàbì, dúró ná. Ó ṣe jẹ́ pé gbogbo ọkùnrin tẹ̀yìn bá ti rí lẹ̀ ń fẹ́ bá lọ nítorí owó náà. Gbogbo wọn náà lẹ́tún máa ń tàn jẹ pé ìfẹ́ òtítọ́ náà lẹ ní sí wọn. Ju gbogbo ẹ lọ, ìbá sàn fún ẹ kó o tètè jáwọ́. Bí ò sí bẹ́ẹ̀, ohun tí òun wá nídìí ewùrà wàá rí nídìí akọ́ṣu onínàbì.
Ó léwu o, ó lè rán ni lọ sọ́run.
Ìfẹ́ àtinúwá ló yẹ ká ní. Ìfẹ́ owó ò máa dá. Tá a bá ń bára rìn.
Bámidélé. Ibi kékeré tí mò ń fi orí mi pamọ́ sí rèé o.
Eléyìí máa kọjá bí kékeré kẹ̀.
Ìwọ ló mọ̀. Anyway, jókòó, kí ni kí n ṣe ní jíjẹ fún àti mímu?
Jíjẹ, ó máa mọ ìyá rẹ̀ kẹ̀. Ó dúró lórí ìdúró báyìí. Ojú mi ò fọ́, mo ń fi ẹyin ojú mi méjèèjì mo fi ń wo tiẹ̀, ó ń sọ pé kí ni mo fẹ́ jẹ. Ó ti ju oúnjẹ lọ fún mi. Títí ọdún yìí máa fi parí, ebi ò lè pa mí tí n bá ti ń rí ẹ.
Anyway, tó o bá jẹun, ṣebí wàá ṣáà mú kankan ṣá.
Ń lọ gbé wá tó bá lọ.
Fọlúṣà.
Ṣé àwọn orin ló wà níbí? Okay.
Fọlúṣà.
Yes, sister mi. Sister mi, káàbọ̀, mi tí mo kẹ́ ti wọlé.
Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ṣé wàá ní ògbón mi lásìkò tí mo ti wọnú ilé yìí?
Ẹ má bínú, mi ìgbóhùn nínú kitchen náà. Ẹ káàsán. Fine, thank you.
Orúkọ?
Folúṣọ́ lorúkọ mi.
Folúṣọ́. Okay.
Anyway, lọ bá mi gbé wáìnì wá fàlejò mi.
Okay.
O ṣé.
Ẹ ṣe wá ní báyìí.
Jọ̀gbọ̀n. O láìkiri.
Àmọ́ òun náà bóyá ọ̀nà tó bá dùn. Ó dùn gan.
Ó dùn.
Orin ìfẹ́ ni o.
Orin ìfẹ́ ni.
Ṣé
Àfà, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, sọmọ yìí máa gbádùn, ẹ sì jọ àánú wò mí.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ó máa gbádùn ní agbára tí Ọlọ́run, ó máa gbádùn.
Àmín, Ọlọ́run á jẹ́ gbádùn, torí Ọlọ́run má jẹ́ orí òdìbí mọ́ mi lọ́wọ́, torí ẹ̀gbọ́n mi nìyẹn, ẹ̀gbọ́n mi nìyẹn, wọn náà burú ni mo ṣe mú wá sẹ́kọ̀ọ́ bí mo kó máa yá adékòdé rẹ̀, ṣàánú mi, ẹ má jọ sọ mí lẹ́nu, ẹ má jọ orí òdìbí mọ́ mi lọ́wọ́.
Ó máa gbádùn ní ògo títí Olúwa pẹ̀lú àtìlẹ́yìn àlùwíwá mọ́lá sílẹ̀ sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀mí òṣù, ẹ̀mí burúkú tí ó wà ní ara ẹ̀, ó máa gbádùn tí a bá máa fi parí gbogbo àwọn àdúrà tá à ń ṣe fún yín ní ògo tọ́lọ́run, ó máa gbádùn.
Ọlọ́run má jọ orí òdìbí, pẹ̀lẹ́.
Aṣẹ́wó, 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 ẹ̀rí bó ṣe rí lọ. Sáré aṣẹ́wó, ẹ̀ ní ìtìwájú. Aṣẹ́wó olòṣì.
Kí ló dé, kí ló dé?
Bàbá, aṣẹ́wó nínú ọ̀bì lọmọ yín.
Kí ló dé? Lẹ́yìn ọmọ náà tún bàbá yìí.
Bàbá, aṣẹ́wó nínú ọ̀bì lọmọ yín.
Kí ni túmọ̀ pálapàla rẹ̀ ń sọ yìí?
Bàbá, orí bẹ́ẹ̀dì ni mo ti bá kinní burúkú yọ ọmọ yìí pẹ̀lú ọkọ mi. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣòṣì wọn, ilẹ̀ mọ́ bá wọn lónìí.
Ẹ ṣé wo ò gbọ́ pé afẹ́ lọ́kọ̀ ò jẹ̀bi ni ọkọ ilẹ̀ máa kìlọ̀ fún lọ́wọ́ náà báyìí.
Kí ni? Ó ti pẹ́ tó ti ń ṣòṣì ẹ̀ káàkiri, kò sílé obìnrin tí ò ti wọ̀ pẹ̀lú ọkọ wọn, kíní burúkú yìí.
Gbà mí, irú ọ̀rọ̀ nínú eléyìí.
Ẹ wo bàbá, ẹ kì í kàn fún yín. Ṣẹ́rí kékeré lẹ́rí o, ẹ bá kìlọ̀ fọmọ yín kékeré lẹ́rí. Ṣẹ́rí tí wọ́n padà sí ìgbà tí wọ́n ti jáwọ́, ẹ wo ẹ gbà.
Wo a máa dáta lé ẹ lórí jọ́ mi. A máa sún ẹ lọ.
Aṣẹ́wó.
Ẹ̀kọ́ dáadáa.
Ọkùnrin tó kú nítorí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin á Lọ.
Ẹ̀gbin oníyọ̀rọ̀.
Wọ́n á débòjì ẹ̀, wọ́n á sì Ìkìlọ̀ rẹ o, ẹni létí kó gbọ́.
Ìwọ Fátókẹ́. Ò ń dójú tì mí.
Ajágbòrò kì í gbélé, ìjọjú yóò tó wọ́n dé, àwọn ni wọ́n lé kiri.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ party tá à ń sọ yẹn, party fọ́rífọ́rí ni o. Ṣé mo pa àwọn ẹbí ọkọ mi náà fẹ́ ṣe nǹkan? Mo lè fẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ bá mi fi ìmúra pa wọ́n.
Fúnkẹ́, ó jẹ́rìí mi, ó rán olófòfò ń ṣe oníkòjẹ́ dáadáa. Wo ẹ̀ṣọ́ tí máa lò lọ́jọ́ yẹn, á lè lẹ̀nẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, sórí ìjọ yẹn báyìí. O mọ̀ pé àwọn ẹbí ọkọ mi, oníkíná ti ń pè ní wọ́n. Mo fẹ́ kọ́ mọ̀ pé mi gan léèyàn lẹ́yìn.
Ó ẹ̀yin tẹ́ ẹ ní àwọn ìyá ọkọ, bàbá ọkọ lẹ ní wàhálà lọ́wọ́. Ṣe rí mi báyìí? Mi ò sí tòsí àwọn ìyá ọkọ mi, so mi ò ní wàhálà kankan bí mi ṣe wà yìí.
Wò Bọ́láńlé, inú mi dùn ibi tó mọ́rọ̀ lọ yẹn. Ó tiẹ̀ ti wà lọ́kàn èmi náà láti bẹ́ẹ̀ sọ. Ṣé o rí Bó ṣe tí lọ mọ àwọn èèyàn ọkọ ẹ̀ yẹn kò dùn mọ́ mi nú o. Torí pé wọ́n ní torí èní kọ́, torí ọ̀la ni, àti pé torí àwọn ọmọ tá a bí lẹ̀ yìí. Èmi ò fẹ́ káwọn èèyàn kan máa sọ ọ̀rọ̀ tí ò ṣe lé àwọn ọmọ wa lórí o. Ìwọ náà wò, oyún ló ní sínú yìí. And I'm sure pé ò ní pẹ́ bímọ. Jọ tètè lọ mọ àwọn èèyàn ọkọ ẹ o.
Wo, ọ̀rọ̀ tó sọ ó yé mi. Ìwọ náà mọṣẹ́ bàbá yìí pé kò kí n ráyè. Tí má dẹ̀ ti sọ fún pé ah, mo fẹ́ lọ mọ àwọn bàbá ọkọ mi léni àbí ìyá ọkọ mi léni, á ní kí n ṣe sùúrù pé òun máa mú mi lọ.
Anyway ṣá, the earlier the better. Ṣá tètè lọ mọ àwọn èèyàn ọkọ ẹ, tèmi nìyẹn.
Ti gbọ́ fún mi kí ah, ṣé bí èmi náà kàn ń Fọlájì yọ ni? Ṣé ká pé àwọn òbí mi wà láàyè, wọn ò ní lọ mọ àwọn ẹbí ọkọ mi kó tó di pé mo tiẹ̀ wọlé ọkọ rárá.
Jọ tètè lọ mọ̀ wọn o. Wo, jẹ́ ká pa yẹn tì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ party tá à ń sọ lọ.
Fúnkẹ́, party pa ẹ́, kí ló dé?
Kò ń ṣe yẹn, mò ń sọ bá ṣe máa ṣe jọ yẹn ni. Kán jókòó báyìí, ibi tán bá kàn máa ranjú kán máa ranjú àwọn òrè àwọn òrè o. Wọ́n dẹ̀ mojú ràn.
Oh, mo hope pé ọmọ mi ò fún ẹ ní problem lẹ́nu.
Wo, ká má purọ́, Àtinúkẹ́ yìí ó fún mi wàhálà díẹ̀ lẹ́nu.
Má bínú, èmi ló fẹ́ jọ nìyẹn. Torí mọ́mì gan sọ fún mi pé nígbà tí mo wà nínú oyún, èmi náà fáwọn náà ní problem díẹ̀.
Mọ́mì.
Bẹ́ẹ̀ni.
Sweetheart, that reminds me.
Kí ni yẹn?
Ọkọ mi, ìjọ́ wo gan-an ló fẹ́ mú mi lọ sí Èkó láti lọ mọ àwọn òbí ẹ̀? Wo, àwọn èèyàn tí ń tẹnu bọlẹ̀, wọ́n ti ń sọ̀sọkúsọ o. Kódà gan, wọ́n ti ń bú mi ládùúgbò.
Kí ni? Wo bí bébì mi. Sórí nǹkan tó sọ yẹn, mi ò like ẹ̀. Ilé tí ó bá fẹ́ jẹ́ ilé aládùn láàárín tọkọtìyàwó, a ò ní máa fetí sí tàbí gbọ́ nǹkan tí àwọn ará ìta bá ń sọ. Olúkálùkù ló ní ẹnu ẹ̀, bó bá dẹ̀ ṣe wù ẹ́ lẹ́nu, ó ló máa rán ẹnu ẹ̀ gbà. Ẹni tó ti kú wọ́n sọ̀rọ̀ ẹ̀ kábọ̀ nítorí àwa tá a wà láyé. Fi wọ́n sílẹ̀ sí tiwọn o, àwọn kọ́ ló máa control èmi fún mi o.
Ẹ̀yìn tá a bá tiẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ, ṣojú ògbà wa náà ti ní. Wà tí bàtà ti ṣègbéyàwó, oyún rèé tí mo tún ní yìí, mo ò ní pẹ́ bímọ, ó dẹ̀ tí mú mi lọ mọ àwọn òbí ẹ̀.
Òbí ó ti ń complain jù, and gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yìí ó ti ń fẹ́ di nǹkan míì sí mi lọ́kàn. Ah, ṣé màá fi iṣẹ́ tí mò ń ṣe lẹ̀ máa fi sílẹ̀ máa sọ pé mò ń lọ síbi kan ni? Ó ṣàmọ́ ní ṣọṣẹ́ mi.
Bámidélé. Tí ẹ dúró, Bámidélé. Wàá máa sọ̀rọ̀ iṣẹ́ iṣẹ́ iṣẹ́. Ṣé èèyàn kan ló ní ilé iṣẹ́ yẹn ni àbí wọ́n ló ní ilé iṣẹ́?
I'm very good. Ìdí nìyẹn tí mi ò gbọdọ̀ fi fi iṣẹ́ yẹn sílẹ̀ nítorí ó lójú òní ever la ojú ẹ̀ lẹ́kọ̀ọ́ jẹ́ kí tálùbọ̀ kó wọ̀.
Wo wá gbọ́, Ọlánrewájú nìyẹn, ò ní lọ sẹ́yìn mọ́ láéláé.
Àmín o.
Tí o bá gba ọ̀sẹ̀ kan nínú ọjọ́ ẹ tó mú lọ sọ́dọ̀ àwọn parents ẹ, kò sí nǹkan tó máa ṣe ilé iṣẹ́ ẹ.
Òkú àtọdúnmọ́dún, òkú àtòṣùmọ́ṣù, ará ọ̀run ti gbára ayé níyàwó, èmọ́dé o,
Mi ò bínú sí ẹ, mo fẹ́ mọ àwọn òbí ẹ, kí n dẹ̀ tó bímọ ni mo fẹ́ mọ̀ wọn.
èèmọ̀ rèé o.
Má bínú sí mi, màá wá nǹkan kan ṣe sí i.
Mi ò tí ì gbà náà. Mú ọjọ́ fún mi ni, ọjọ́ báyìí ló máa mú mi lọ, nǹkan tí n fẹ́ gbọ́ nìyẹn.
But mo ti gbọ́ nǹkan tó sọ náà. Ohun tó fi ń bá mi sọ̀rọ̀, ohun yẹn le, ó ṣe rẹ ohun yẹn wálẹ̀ kí n lè mọ̀ kó bínú mọ́.
Mi ò bínú mọ́.
Oh. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ṣorí lọ́wọ́ tá a wà ń sìn, mo láwọn contract kan lọ́wọ́ tó yẹ kí n ṣe. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ dẹ̀ ni a kì í fi rán ọmọ ẹni, àfi kí n yanjú ẹ̀ kó tó di wípé mo tiẹ̀ fọkàn balẹ̀. Máa kọ address area ọ̀dọ̀ wa fún ìyẹn ilé wa. Tí ó bá ti dé àdúgbò wa, tó bá jẹ́ ọmọ ọdún 3 tí ò jù báyìí lọ ló béèrè ilé wa lọ́wọ́ ẹ̀, kò ní ilé Àríṣekọ́lá ló ń lọ, wọn mú ẹ débẹ̀.
Ẹ̀yàn mo Bámidélé, o sọ pé tí n bá dá lọ síbẹ̀ yẹn, àwọn parents ẹ máa accept me.
Oh, kí ló dé? Èmi máa pè wọ́n náà kó tó dípò lọ. Tó bá tún débẹ̀ máa tún pè wọ́n á ní kó gbé fún ìyá ọkọ ẹ̀.
Àmọ́ inú mi bá dùn ká pé máa ti lájọ fẹ́ lọ.
Ibi tó ń lọ yóò ṣe ibi tó lè lo ọjọ́ kan, ọjọ́ 2, ó kéré jù wá lọ́jọ́ 2. Láàárín ọjọ́ 2 yẹn, máa wá ọjọ́ tí mo wá síbẹ̀.
Ṣe.
Ṣé ò bínú sí mi mọ́? Ó ti mọ̀ pé tí bá ti ń rí ojú Àṣàkẹ́ mi tó bá ti le, inú mi ò kì í dùn o. Ó mọ̀ ẹ́, má bínú jọ bíbí mi. Kí lọmọ yẹn ń sè?
Jẹ́ kí n lọ.
Fẹ́ lọ wò.
Òkú àtọdúnmọ́dún, òkú àtòṣùmọ́ṣù, ará ọ̀run ti gbára ayé níyàwó, èmọ́dé o, èèmọ̀ rèé o.
Bọ́láńlé Àṣàkẹ́, má bínú torí Ọlọ́run. Mo regret gbogbo condition tó lè wà nígbà tí o bá dé ọ̀dọ̀ àwọn òbí mi. Kò wù mí kí èmi náà fi ẹ́ sílẹ̀ o. Àmọ́ kò sóhun tí mo lè ṣe sí i. Torí kádàrá ẹ̀dá ò ní tà sí iṣẹ́ bọ́ ṣògùn bá ti wáyé páàrí láàrí. Mo dúpẹ́ fún gbogbo ìfẹ́ tí o fi bá mi lò nígbà tí a jọ ń gbé pọ̀. Ah! Ah! Ìpàdé tún dọjọ́ àgbéǹde, ó dọjọ́ ìdájọ́, lọ́jọ́ tí gbogbo wa ó pàdé lẹ́sẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó dìgbà o.
Àǹtí, ta lẹ sọ pé ó fún yín ní lẹ́tà yìí?
Ọmọ yín ni Bámidélé Àlàbí Àríṣekọ́lá.
Ló fún yín ní lẹ́tà yìí. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí gangan?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́. Kódà gan bí ọdún 2 sẹ́yìn láti ṣègbéyàwó. Oyún tí mo ní ìgan òun ló ní. Àbájọ wá bí ni o, àmọ́ iṣẹ́ ò gbà láyè. Nígbà tí mo wá wà lẹ́ pé mo fẹ́ wá mọ̀ ilé kọ̀, ló bá ní òun á kọ lẹ́tà fún mi pé kí n máa bọ̀ bíbáyìí. Àmọ́ kò ní pẹ́ wá bá mi bíbáyìí. Kódà ó fún mi ní check.
No, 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 no. Ẹ fi check sílẹ̀. Ẹ fi check sílẹ̀.
Ọdún 2 lẹ ti ṣe yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọdún 2.
Ká. A ní òkà. Ká wò.
Bámidélé. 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 Ah. Bámidélé. Bámidélé. Ọ̀dájú ọmọ ni ẹ́ o.
Mo ló lọ látọ̀dún yìí tó dẹ̀ mọ̀ wípé ìwọ nìkan ni ìdùnnú mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Bámidélé? Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi? Kò wúlò.
Mami, ẹ má bínú sí mi. Ayọ̀ ni mo fi rọ́ra mi ní iṣẹ́ tí mi ò fẹ́ jẹ́. Mo mọ̀ pé ẹ̀ ń gbòòrò máa di ẹmi lọ́wọ́ ọkú ni. Èmi rò pé ẹ fẹ́ kí ẹ rà kìtọ̀ lọ jẹ.
Ṣé ìwọ náà ti wá rí báyìí? Ìwọ ò mọ̀ wípé ọmọ tí a bá ń bá wí tó bá ń wa ròkè á parun lójijì ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Bámidélé, ò ní parun. Lágbára ẹlẹ́dàá mi, ò ní parun.
Ẹ wo màmí, ìtorí ẹ̀gan lèmi gan tiẹ̀ ṣe wá padà wálé torí mi ò fẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò lè pa.
Bámidélé, mo ló dà?
Ẹ wo, mò ń bọ̀, mi ní pẹ́.
Bámidélé, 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 Bámidélé.
Kí ló ṣe bàjẹ́?
Bámidélé.
Doctor!
Bámidélé.
Doctor!
Bámidélé, Bámidélé.
Ẹni sùúrù, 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 ẹni sùúrù,
Bámidélé. Bámidélé. Bámidélé dà? Sọ̀rọ̀. Àní Bámidélé. Bámidélé dà?
Fọkàn ẹ balẹ̀, sáfarabalẹ̀ ẹ́.
ẹni sùúrù, ẹni sùúrù, driver service and government, ẹni sùúrù. Ẹ wò, mò ń bọ̀, mò ń bọ̀ sísìn, mò ń bọ̀.
Bámidélé dà?
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o. Pẹ̀lẹ́, sáfọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n jọ̀ọ́ mo bẹ̀ ẹ́.
Èmi àti Bámidélé jọ ń sọ̀rọ̀ sí i ni. Èmi àti ẹ̀ jọ ń sọ̀rọ̀ sí i, my dear. Ṣé o gbà mí gbọ́ ni?
Wo, my dear,
Àbúrò pórí mi ò pé ni.
mo gbà ẹ́ gbọ́, mi ò dẹ̀ sọ pé orí ò pé, ṣùgbọ́n sórí lọ́wọ́lọ́wọ́ báyìí ìyàwó ọmọ ẹ̀ ń rọbí, àdúrà ló dé yẹ ká máa fi ràn lọ́wọ́. Ìwọ fọkàn balẹ̀ ẹ̀ jọ̀ọ́ ṣùgbọ́n. Dókítà tó lóun bọ̀ dáa.
Òkú àtọdúnmọ́dún,
Ọlọ́run mọ̀ fi ẹrẹ̀ wá lẹ́kún ni Abọ́láńlé.
òkú àtòṣùmọ́ṣù, ará ọ̀run ti gbára ayé níyàwó, èmọ́dé o,
Ó sì ẹ lára ọmọ máa mọ ọyàn láyọ̀.
Ìyàwó mi,
èmọ̀dé o.
sórí, mo fẹ́ kó mọ̀ pé ewé kan ò ní jábọ́ lára igi kọ́ ló má mọ̀ nípa ẹ̀ o. Ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá, àmúwá Ọlọ́run ni. Mo wá fi Ọlọ́run bẹ̀ ẹ́, má sunkún mọ́. Torí pé kí ni, ṣé orí ilé tó wà yìí, ilé nílé ẹ̀. Gbogbo ohun tó bá wù ẹ́, tó wù ẹ́ lọ́kàn láti máa ṣe nílé ni kó máa ṣe. Nítorí pé bí Ọlọ́run ṣe fi ẹ́ rẹ̀ wá lẹ́kùn yìí, inú ìwọ gan ò ní bàjẹ́. Mo dẹ̀ mú dẹ́ lójú pé àwa gan àní jẹ́ kí inú ẹ bàjẹ́. Ṣé o ti gbọ́ aya mi? Lójú ẹnu, lójú ẹnu, pẹ̀lẹ́.
Ilé ọlá ló wà, ilé ẹ̀ ló wà, kò sí wàhálà fún ẹ.
Ṣé mo dúpẹ́ o?
Dúró ẹnu.
Ṣùgbọ́n
Ṣé mo dúpẹ́? Òtítọ́ Ọlọ́run fi ẹrẹ̀ wá lẹ́kún ni.
bẹ́ẹ̀.
Ọlọ́run fi ẹrẹ̀ wá lẹ́kún, kò fẹ́ kí ìyàwó gbé lórí ẹ̀ ní. Ah, Délé.